Come now. I want to talk about a story that says olè gbé, olè gbà, olè gbé, olè gbà. Thief carry, thief take, thief carry, thief take. This is all about that to be message. Olè gbé, olè gbà, olè gbé, olè gbà, olè gbé, olè gbà, olè gbé. This guy met the lady on the way. He challenged her and collected everything she carry, everything wey she carry. Now the guy collect from her hand. Oh. After collecting everything, ó gbá lójú, ó gún lọ́bẹ, ó gbá létí o. Ó gbá gbogbo tó ní, ó wá sá lọ. Ibi tó ti kó gbogbo ohun tó ní tó ti dúró sí corner, come down, come down. Ibi tó ti dúró sí corner tó dúró sí, tó ti ń wo gbogbo ohun tó gbà nínú báàgì ẹni tó bá lójú tó gún lọ́bẹ tó ṣe léṣe. Sọ pé ṣe léṣe, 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 ṣe léṣe. Sọ wípé ṣe léṣe, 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 ṣe léṣe. Sọ wípé ṣe léṣe, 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 ṣe. Come on! Ibi tó ti ń ka gbogbo tó gbà pátápátá. Another guy came in. Ọkùnrin mi ó wá síbẹ̀. Another boy come. Another guy come. Another guy came into that picture where he was counting everything he collected from that lady. Lady, I mean lady. Nígbà tó ti ń ka gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, àṣírí bá tú, another guy came into the picture. Ó wá dé pẹ̀lú ìbọn. Ó ní yá, hand over everything to me. Gbogbo tó gbà pátá, ó yá bá kó. Ó yá sọ pé bá kó. Ó yá bá kó. Ṣe ló sọ wípé kó bóun kó. Bá ń kó, bá ń kó, bá ń kó. Gbogbo ẹ̀ pátápátá ni mo fẹ́ gbà sọ. Bá mi kó, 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 bá mi kó. Ó ní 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 pé bá mi kó, bá mi kó, bá mi kó. Àló sọ pé bá mi kó, bá mi kó. I don't know if you're following my stories. I don't know if you're following this story. Ṣé rántí ibi tí mo sọ ọ́ dé? Ó ní pé bá mi kó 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 kó. Ó ní kó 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 gbogbo ohun tó gbà, gbogbo ohun tó gbà lọ́wọ́ arábìnrin. Ó yá bá mi kó, bá mi kó, bá mi kó, bá mi kó. Ó ṣe kó lọ bá mi gbà lọ́wọ́ ẹ̀. Ó ṣe kó lọ bá mi gbà lọ́wọ́ ẹ̀. Ó ṣe kó lọ bá mi gbà lọ́wọ́ ẹ̀. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ní bá mi kó, bá mi kó, bá mi kó, bá mi kó. When he saw that gun, he just had to surrender to him. Ó lè gbé, ó lè gbà. Ìgbà tó rí ìbọn, kí ló fẹ́ ṣe? All he needs to do is just to surrender to the guy. Ó ní láti surrender. Òun ló jẹ́ kí n sọ wípé any man wey get his sense, wey know wetin he dey do, he no go pass him own boundary at all, at all, at all, at all, at all, at all, at all. Àdìpọ̀ sọ pé báńkò kó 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 báńkò báńkò báńkò. So surrender to me now. Báńkò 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 báńkò. Gbogbo ẹ̀ ló gbà pátápátá. Gbogbo ẹ̀ ló gbà pátápátá. Gbogbo ẹ̀ what's up? Do you know what? He had to surrender everything to this guy, not even knowing that the guy that came with the gun happens to be the boyfriend of that lady that's he challenged and killed. Can you see that? See this small life, small world, little life, little world. Ayé kéré gan.
Ó lè gbé, ó lè gbà, ó gba gbogbo ẹ̀ pátápátá. When he got everything back from him, he now took him and everything he collected. Ọjọ́ padà lọ bọ́ arábìnrin tó ṣe léṣe tó wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run níbẹ̀. That was where the guy was killed. He was killed right in the front of that lady that he injured. Olè gbé, olè gbà. Sotiri báyé ṣe rí. Sọ pé báńkò kò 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 kò. Báńkò. Let me slide. Báńkò. Can you just get it back to me now? Ba, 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 To everyone that believes in God and believes in yourself, come down. Let me just explain it again that you need to know about what. What goes around comes around, what comes around goes around. Yeah. Now, let's push it further a bit. Let's push it further a bit. Bami go, bami go, bami go. Bring it to me now. Bring it back, bring it back to me now. Banco. Go, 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 go. Banco, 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 banco. One, two, three, go. Oh. Banco, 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 banco. Sọ pé banco, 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 banco,